Customer never come by this time. Hey, Which kind night be this one?
Time ti lọ. Time ti lọ báyìí. Mo dẹ̀ ní target, mo lájọ tí mo fẹ́ dá lọ́la.
Èmi gan ni.
Ah, bó tiẹ̀ ṣe ò ṣe kéèyàn tiẹ̀ ó ní bíi 20K bíi kéèyàn ṣàfihàn dájọ́ náà.
20K.
Ẹ náà ṣé bí máa fi yẹn dájọ́.
Get there in 50K.
Ah, 50K. Well, anyway, ṣá tó bá tiẹ̀ wá price ẹ̀.
Kí ló ṣe? Báwo ló ń
Baba Kuwa.
5K.
Abeg. Idiot. Go and fuck your mama.
Aunty Araja.
Wetin Osi Metro Bank dey tell you?
This one na Olorun guy jare.
Ah.
Idiot guy.
Baba Kuhamu.
From 50K, E be say 5K.
Ah. Bó ṣe yóò dàbí ìgbà tí Adami bá costume wèrè inú movie.
This one Baba Kuham.
Costume yẹn ló máa pẹ́.
Àyà ẹ̀.
Olóṣì. Olóṣì point view.
Baba Kuham.
Afànà kí ni pàrọ̀ ẹ̀ ni? Ok, ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Jẹ́ kí n sọ díẹ̀ nípa story ayé mi fún ẹ. Bí mo ṣe wà yìí, mi ní accommodation. Kàn wò mí ṣe láàánú. Anything tó bá rò pé o lè fún mi lọ́fẹ̀ẹ́. Ṣé ká ṣe lọ́fẹ̀ẹ́ ni àbí kò fẹ́
Ọ̀fẹ́ nígbàlá o.
Baby.
Ọ̀fẹ́ lọ́fẹ́ ní bàbá fi fún wa.
Olóṣè point view, jẹ́ kí orí ẹ ó pé.
Olè.
Your wife no fine than her.
Ẹ olè.
Check ilé.
Abeg.
Your papa. Àti tí a ti mú wo lè ṣiṣẹ́ yìí. Ẹ máa máa dájọ́ olórí burúkú kiri ó lè. Àti tí a ti mú kiri Ẹ lọ kó wọn sínú kíní mi tiẹ̀ mọ́.
Man no buy you.
Hey, say move them. Idiot. Hey.
Ó máa gbá ojú ẹ.
This one wey be like this big. Hey, hey, move move.
Stop beating me. You are beating me too much. Abeg.
I go black ẹ. This one wey be like I go slap you. I go slap you.
Wo bó ṣe ń rùn.
Get this. Get this one.
Olóṣù ti fà.
I go break your leg.
Hey, hey, this one get body body odor.
Your wife find than me.
This one get body odor. Make it wọlé sẹ́yìn. Wo bó ṣe ń rùn bí irú.
Good morning, sister. How are you today? Shewa.
Ṣé wọn parìndìn ni ẹ ṣá? Mo ṣe mọ̀ pé ó gọ́ ó fẹnu wọra. In fact, o fọ́ fún gbé mu. Ok, so torí pé o ti ń lọ ibiṣẹ́ láàárọ̀ yìí sìn, o ò ní dáná nínú ilé àbí? Ok, o ti fi hàn pé Kásùkájí Enterprises lèmi ṣe, èmi náà ní kí n wọnú kitchen kí n dáná fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Kí ló dé tẹ́ like trouble? Why do you like making issues out of none? No, okay, torí ẹ̀yin fẹ́ jẹun sìn, kémi fi iṣẹ́ ti tèmi lẹ̀ kí n lọ máa dáná.
Ok, èmi ni trouble maker yẹn o. Pẹ̀lẹ́, oníṣẹ́ tó ń kọlẹ̀kùn. Ok, torí pé o ti yan iṣẹ́ ọlọ́pàá láàyò ń sìn, àní retí gbọ́rọ̀ mọ́. Lójú ara ẹ, o ti ní career nìyẹn o. Baby, jẹ́ kí n sòótọ́ fún ẹ, àjẹ kò sí future nínú nǹkan tó ń ṣe yẹn.
Sister mi, you don't want to start this morning. No, nínú iṣẹ́ ìjọba, nínú iṣẹ́ ọlọ́pàá tí mò ń ṣe. Ṣé fẹ́ kí n máa sọ fún yín? Okay, let me enlighten you.
Ṣíwèé fún mi.
Ṣé mọ iye àwọn èèyàn tó ti ṣiṣẹ́ yìí tó ti fi gba nǹkan gidi? Ṣé mọ iye àwọn top names nínú iṣẹ́ ọlọ́pàá yìí? You're not ready for that conversation this morning, biko. Chere godun.
Èmi ṣe ṣẹlẹ́gọ́dù bàbá ẹ̀, ṣẹlẹ́gọ́dù Abubakar, àwọn ẹbí bàbá ẹ̀ lọ́wọ́ èrè ó yẹ yọ kápọ̀ òní dáa. Èmi ṣẹlẹ́gọ́dù, ṣẹlẹ́gọ́dù yàrá ìyá ẹ̀, ó yà òní sóríire, ṣẹlẹ́gọ́dù àpọ́ọ̀gì àbọ̀lọ́ bẹ́ẹ̀ ló ní ká tó wí ká tó fọ̀ àwọn ọlọ́pàá yàrá mọ̀nà.
Díẹ̀ ni àná yájí yá díẹ̀. Lórí burúkú lọmọ ìṣá kò tún dáná láàárọ̀ yìí. Kò sí wèrè, kò sí wèrè.
Àwùjọ Ah, báwo ni? Lọ check van yẹn bóyá epo ṣì wà nù ẹ̀.
Okay.
Because I don't want those people to resume work. Wọ́n á find out party gbogbo tán àlè sọ.
All right, sir.
And no suspense.
Yes, sir.
Okay. Come and give me the report o.
Morning, how are you?
Morning, sir.
Good morning, how are you?
Yes, sir. Fine, sir.
Àwọn ladies tẹ raid lánàá yẹn kan.
Wọ́n ṣì wà ní custody wa and mo ti interrogate wọn, so mo wá feel pé ẹ̀yin lè máa ṣe final interrogation ma.
Ṣẹ̀rí, tòótọ́ ni pé nǹkan tó bá sọnù ìwákùwà lẹ́yìn wá, but you can't keep arresting everybody tẹ́ bá rí.
Ah, ẹ mọ̀ pé torí pé obìnrin làwọn prime suspect wa ni mo ṣe ń try láti interrogate àwọn obìnrin tá a bá rí ungodly hour. Ungodly hour, sir.
Officer, ṣáà ní jẹun ní ebi ń pààyàn náà, ebi ń pààyà yín náà.
We keep short. Níbo ló rò pé wà? Màá tó dá ẹ padà sínú cell sí.
Yeah, that you may be right with that.
Yes, sir.
But then I'll see what's up with them when I get inside, okay?
Yes, sir.
Ṣé o ti ń lọ lẹ́nìí àbí báwo?
Night shift ni mo ṣe ma.
Oh, okay. Make sure pé o pẹ́ dé nírọ̀lẹ́ o, so that whatever it is.
Yes, ma'am.
All right.
Sharp.
Take care.
Yes, ma'am.
Bye. Officer, good morning.
Morning, sir.
Good morning, how are you?
Fine.
Ṣé àwọn ladies ẹ kó lánàá ni?
Yes, sir.
Sir, wọ́n ní epo yẹn ti lọlẹ̀, sir.
Epo ti lọlẹ̀?
Bẹ́ẹ̀ sir.
Ok, wáyé máa jí pé kí n máa sọ pé kò lọ cross check. Ó yẹ kí n máa check gbogbo ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ ayé di tòrò. You need to check, cross check everything. Anyway, ẹ make sure pé request epo.
Yes, sir.
Káwọn ẹ má lọ dé kan lọ gentle, okay?
Yes, sir.
All right.
Èyí náà, ẹ wo gbogbo yín bẹ ṣe múra. Ẹ wo bẹ ṣe múra, ẹ wò yín. Ẹ̀yin ọmọbìnrin tó yẹ kẹ́ fọwọ́ yín ṣiṣẹ́. Ẹ wá lera yín sórí títì débi kọ́ ń kó yín mọ́ rógà. Hey you, get up. Turn around. Kí ló ń fà fún bílẹ̀? Má fà náà. Má fà sílẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe?
Mama, ẹ wo, kò ní bàjẹ́ fún yín kó tó dáa fún yín. As you see me so, I get work o. Club mo ti máa ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ tí bá ń kí bí club yẹn ṣe rí, máa bọ́ sí títì. Ẹ wo àwọn family mi, kò sówó lọ́wọ́ wọn. Èmi ni breadwinner wọn. Na me dey take care of them. Mama talk say make I go outside, make I go hustle so they go fit chop.
So, nítorí àwọn family ẹ fẹ́ jẹun, because you want them to survive, òun ló ṣe sọ̀rọ̀ ẹ di popular demand tó ń fi rẹ̀ feed gbogbo àdúgbò. Ẹ Operation Feed the Nation. O ò bẹ̀rù pé wọ́n tiẹ̀ lè lò ẹ́ àbí kó kó infection àbí àwọn sexually transmitted diseases? O ò rò yẹn? Ẹ̀rù ò bà yín pé wọ́n lè lò yín, wọ́n lè fi yín ṣe nǹkan?
Màmá, wọ́n lò wá tiẹ̀. Wọ́n lè lò wá o, àwa dira tán ni. Tó bá lẹ́nìbọ̀dì tó kókò kókò, ó máa lọ kó báwọn family ẹ̀ ní. Àbí àwa gara tán ni.
Ẹ gara tán, ẹ dira tán, ọlọ́pàá dẹ̀ kó yín. Ẹ ṣe yẹn mọ́ nǹkan tẹ́ ṣe. Ah, hello madam, you.
Come on, get up.
Ọmọ ọdún mélòó ni ìwọ báyìí?
18.
A what?
18 years.
18 years. Jọ, níbo ni mummy ẹ wà máa tó escape fún ni?
Wọ́n lọ sọ́jà.
Wọ́n lọ sọ́jà.
Ẹ wò ó, mo sá bọ́ta ni, wọn gbọ́dọ̀ rí mi.
O gbọ́dọ̀ sábọ́ta ni, kò possible kò wà nílé kò múra báyìí náà. O sá kún lé ni. Ọmọ tó wà nílé ò lè múra báyìí. Kí ni? Ah, hey, Ọlọ́run. Ẹ̀yin people yẹ ẹ bẹ̀rù orí ara yín o. Ìwọ child, young shall grow yìí náà, wọ́n náà ti ń bọ́ sórí títí, o ti ń sọ̀rọ̀ ẹ di nǹkan tó fi ń pawó. Ah, mi ìráyè tí. Officer.
Sir.
What information have you been able to get from your investigation?
Oga, they are not in the book.
In that case, give them their properties.
Hey, mama, ẹ ṣe.
Excuse me.
Ibo ló rò pé ó wà?
Wọ́n ṣàní kẹ̀kẹ́ rù wá fún wa.
Give them their properties, kó má gbowó lọ́wọ́ wọn.
Okay.
Bail is free.
All right.
Yeah.
All right.
Mo fẹ́ rí ọ̀gá.
Kò sí wàhálà.
Tó bá tún yín kẹ́ tún jẹ́ kó kó yín.
Thank you, ma.
Next time tó bá kó yín, 3 months ẹ̀ ní kò mí bá.
Àwọn kò ní padà wá.
Ẹ wá gbọ́ o, ẹ ní sùúrù. Listen and listen good. Ọ̀gá ló ní kí n filẹ̀ yín sí o. Ó di 7 p.m. lẹ́nu kí n tó tún yín lọ.
Fine boy now.
Ẹ bá ṣe bẹ́ẹ̀.
Morning, sir.
You're 2 minutes late.
I'm sorry, sir.
So let's get to work.
Ẹ jọ̀ọ́, we get where we dey go.
Hey, how are you? Ẹ ọ̀gá ní ká kó àwọn ẹrù wọn fún wọn, ká fi wọn kọ́ máa lọ.
What is this one?
Yes, tọ́gà sọ ni.
Ibi wọn kọ́.
Ọ̀gá sọ pé bail is free, kán tún wọ́n lẹ̀ kán máa lọ. Give them their belongings, let them go.
Alpha pẹ̀lú àwọn guys yẹn.
We are working on it, sir. And from our findings, obìnrin ló lead team yẹn. Wọ́n dẹ̀ ní àwọn few guys láàrin wọn. But in no time, mo assure you, sir, we'll get them apprehended.
So, obìnrin ló ti ń dà wá láàmú látijọ́ ẹ̀.
Absolutely, sir.
Àwọn onílé mi ò lẹ́kọ̀ọ́ nínú.
Ó kù bàtà.
Okay, mo kàn fẹ́ kó mọ̀ pé Commissioner of Police were interested lórí case wọn. Yes, he is very much interested. Wọ́n pè mí láàárọ̀ yìí. So John, you guys should do everything you can to apprehend those people.
I promise you, sir, we'll do all we can to bring them
In no time.
Sure, sir.
Right. You're dismissed.
Thank you.
Obìnrin. Really?
Sister mi, ẹ káàbọ̀.
Wá, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fún ẹ nísìnyí níbi iṣẹ́ yín ni? Ah, iṣẹ́, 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 iṣẹ́ ní gbogbo ìgbà. Àárọ̀ wàá gbọ̀n lọ, ọ̀sán wàá gbọ̀n lọ. Ṣọ́fẹ́ fi iṣẹ́ pa ẹ́ bó ṣe pàyà wá ni.
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀, jọ̀ọ́, ẹjọ́ tó sister mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kí ló dé every time màmá link mọ́ mi? Ṣé mo máa mọ̀ owó ṣùṣù máa kọ́ dédé lọ pa wọ́n ni? Ah, ah, I don't like it, please.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni mo bá blame àbí ta ni mo bá link mọ́? Ṣé ìwọ kọ́ ló fẹ́ bí fún bàbá ẹ ọmọ Ìgbò yẹn kó tó dín pọ́ ṣaláìsí? Ẹ́ ìwọ ìka ọ̀dájú ọmọ àbí ìpàbẹ́ ọmọ yìí, ọmọ dé ìyá padà.
Sister mi, ṣẹ̀rí ọ̀rọ̀ yìí ò lè jọ mí lójú. Ṣé wọ́n pé ní tó bá nírú ẹni ò lè mọ iye ẹni? Ṣèbí bàbá mi ó ti di bàbá ẹ ọmọ Ìgbò yẹn, àbí? That same bàbá ẹ ọmọ Ìgbò yẹn, ilé ẹ̀ lẹ gbé dàgbà o, ilé ẹ̀ lẹ ṣe gbé tì náà o, àbí? No, tó bá yẹ kó easy ni ẹ lọ sílé bàbá yín náà. Ṣé èèyàn máa nílé ìyá kó má nílé bàbá ni? Bàbá yìí àmọ́ àkúkú mọ bàbá yín náà, àrírí àmọ́ bó ṣe rí.
Ọmọ àlè ni ẹ́, alásọjáàmù dẹ̀ ni ẹ́. Ṣé kí n burst bubble ẹ̀? Èmi mọ bàbá tó bí mi lọ́mọ. Ìyá mi dẹ̀ ti sọ fún mi kó tó kú, ìwọ ló bá rọ̀bà, èmi mọ̀tàn, ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn?
Àrí bàbá wọn rí, àmọ́ bí bàbá wọn ṣe rí. Every time bàbá ẹ̀ mọ Yíbò, bàbá ẹ̀ mọ Yíbò. Ṣé tẹ̀ mọ́ kan, you are a big distraction for me. I can't even stand the place. I need to go. Distraction ni.
Adaeze, èmi ni distraction. Ẹ́ ó yẹ gbogbo ẹbí bàbá alákùn bàbá ẹ̀ distraction. Gbogbo ìlú yín lọ́wọ́ rẹ̀ pátápátá distraction. Ẹbí ọ̀kà for distraction. Ẹbí ọ̀sẹ̀ distraction. Kò lè ní já fún ẹ bó ṣe wà ẹ́.
Orí burúkú ọmọ lè sọ̀rọ̀ sí mi. Bàbá mi, bàbá mi, ah, bàbá mi. Sí.
Ṣe bó yẹ kẹ́ bí mi fún Dangote ni ẹ àbí kò tẹ́ dọ́là àbí.
Ó ga ọ. Àwọn people yìí láyà gan. Wọ́n dẹ̀ gbàdúró ẹ̀ lọ without wọn tẹ̀ níbẹ̀rù pé anything lè ṣẹlẹ̀ ṣá.
Inú tẹ̀fọ́nì sí mi ni pé ó ṣe wáyé pé ńgbà táwọn olè yẹn lọ tán làwọn ọlọ́pàá yẹn dé. Níbo lọ́wọ́ àkọ́jọ́ ẹ̀kọ́ gba owó yẹn lọ?
Ó tiẹ̀ fọ́ ni tó bá jẹ́ family ẹ̀ ṣe máa ní pé kó lọ kọjú sí ọta àbọ̀ ni.
Bọ̀ ìjọba ní cashless policy láwa náà.
Wàhálà tí wọn nìyẹn, nǹkan tí mo kàn mọ̀ pé tó bá dìrọ̀lẹ́ sí àwọn ọmọ ọlọ́mọ tó ọmọ ń pa anything lọ́ máa kó mọ́ rógà. Ó dojú sún mi ò, mi ò tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ bá mi pe ọ̀rẹ́ ẹ̀, ṣébi táwọn máa dúró sí lélẹ̀.
Oh, that reminds me.
Ṣé ń dá ẹ̀ nọ́mbà ẹ̀? Ó sọ pé kí n pè wọ́n by 6.
Ẹ pè é.
Okay, it's okay. Hello? YK, how far now? We don dey wait for you now.
Níbo ló wà?
You guys, you need to listen to me. Head to your left. What's that? What's that? Guys, listen to me. You need to leave there in 3 minutes. 3 minutes. Stick to roadmap 3. Trust me, guys, this is not the time for questioning. Just move. The police are fast approaching. Move. Move quickly.
Really?
Absolutely, sir. They left before our arrival.
How can they leave before your arrival? Kí lè ṣe gangan? You are supposed to catch them in the act. That's why you're officers.
Sir, we are very sorry, sir. But I can assure you that their days are numbered.
Go and assure your family in the house after losing your job. Because eléyìí tó ṣẹlẹ̀ yìí, Commissioner Marisi mi dẹ̀ ní dásíra, you will lose your job because I'm not ready to lose mine. Tí má kúrò nípò tí mo wà yìí, mo fẹ́ lọ sí higher level ni. Ẹ̀yin àkóbá ni gbogbo yìí.
Sorry, sorry.
Sorry for yourself. Ẹ má sọ sorry fún mi mọ́. Because you don't know how to do your job right. Now leave my front.
Sorry.
Ah, kí leléyìí now?
Kishi. Guys, that was a smart and swift operation. Well done, guys. Well done.
Ọlọ́wọ́ ọ̀dán, ṣé you no know say na you gangan be the brain box ni? Nǹkan táwa kàn fẹ́ lọ́wọ́ tiẹ̀ ni pé kó kàn focus lórí system, kó máa fáwa ní info, torí info tó ń fún wa yẹn gangan òun làwa fi ń fò ó.
Small but mighty.
Olórí oko.
Ọmọ mi, ọmọ ńlá.
Gallant.
Ọlọ́wọ́ dán.
Anytime.
Mi gbọ́ kú ẹsẹ̀.
Àmì àṣẹ ìyá mi.
Ó ṣe ọmọ ìyá mi. VK.
I dey with you 100.
Ọmọ báyìí máa ń ṣe náà, gbogbo level yẹn, àwọn machine yẹn lọ tó síbi tó yẹ kó tó wọn sí. No mistake at all, kò yẹ bẹ́ẹ̀ yẹn. Kàkáwà.
Amo.
Tiger.
Ìyá mi.
Kúdí yẹn, ẹ̀bẹ̀ bá ṣe máa ń bẹ̀. Ẹ má dẹ́ pẹ̀lú orí ẹ̀ kéṣikéṣi má lọ bá ó yẹ pẹlẹbẹ ẹ̀ gbogbo level yìí, oníkálukú gba ilé ẹ̀ lọ.
Nǹkan tí màmá ń sọ ni pé make una go your papa and mama.
Kí ni mo sọ?
Make everybody go their mama.
Oníkálukú gba ilé ìyá ẹ̀ lọ.
Àjẹsẹ̀. Yálàyà. Ìyá gbogbo. Ìyá mẹ́tò. Ọ̀gbẹ́ni Ṣásíjàre.
Ẹ káalẹ́ o, orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Aṣíwájú Adáraníjó. Èyí ni ìròyìn tó ń dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ Mercy Flawless TV. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn. Àwọn agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Nàìjíríà yege láti lọ ṣe aṣojú. Àwọn ìgárá ọlọ́ṣà alọ́kólóhunkígbe na pápá bora kí àwọn ọlọ́pàá tó dé. Ọ̀wọ́n gógó epo ti da àwọn ará ìlú sínú hílàhílo. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ìlú Nàìjíríà yege láti lọ ṣe aṣojú níbi ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti gbogbo àgbáyé èyí tí yóò wáyé ní ọdún tó ń bọ̀ ní ìlú Amẹ́ríkà, Mexico pẹ̀lú Canada. Àwọn ìgárá ọlọ́ṣà alọ́kólóhunkígbe ti lọ digunjalè ní ilé epo Òkè Ọ̀nà ní dédé aago 3 ọ̀sán òní. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó, dúkìá, àmọ́ ẹnikẹ́ni ò farapa.
Ìgbìyànjú àwọn ará ìlú láti pe àwọn agbófinró já sí pàbó, èyí tó túmọ̀ sí wípé àwọn alọ́kólóhunkígbe yìí lọ kí àwọn ọlọ́pàá tó dé. Ilé-iṣẹ́ FMT Production pẹ̀lú àjọṣepọ̀ Aqua Media ti ṣe àgbéjáde sinimá àgbéléwò tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìfẹ́dayọ̀. Àwọn tó kópa nínú eré náà.
Àdá, kí ló ṣe ẹ́? Kí ló dé? Ojú ẹ kọ́rẹ́ lọ́wọ́ náà. Kí ló dé tó wá ẹnu ró báyìí?
Sister mi, ọ̀rọ̀ ṣe ti sú mi. Ó ti sú mi. Oh God.
Tíṣẹ́ bá sú ẹ, ò dẹ̀ fiṣẹ́ sílẹ̀. Ṣé dandan ni kò ṣiṣẹ́ ni? Àti pé èwo gan lógun iṣẹ́ la rí àrówó.
Ẹ tẹ̀ dúró, sister mi. Ṣé ẹ gbọ́ nínú news rárá? Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn armed robbers tó ń terrorize gbogbo area? Ṣé ẹ gbọ́ nǹkan kan pa ẹ̀ ni?
Mi ò ń ṣe news mọ́ now. On a daily basis là ń gbọ́ yẹn now. Wọ́n ń gbọ́ dáadáa pé àwọn olè wọ́n torment wa ní community. Ó ṣe news à ń gbọ́. Ṣé question nìyẹn tó throw sí mi báyìí?
Sister mi, ẹ lè believe pé mo ti wà on this case for a while now. And the annoying thing is, ọ̀gá mi ò jẹ́ kí n gbádùn. Wọ́n ti sọ fún mi pé tí mi ò bá apprehend àwọn people as soon as possible, mo máa lose iṣẹ́ mi. Ṣé ó yẹ kí n lose iṣẹ́ mi mo yẹ wà yìí báyìí?
Àwọn náà kọ̀ọ̀kan tó sọ. Iṣẹ́ yìí ò kì í ṣe iṣẹ́ tó rí inú ẹ̀. Ọlọ́run ò kọ́ ọmọ ẹ látọ̀run, kò bá ṣẹ̀dá ẹ lọ rárá. Ìwọ ló fi gàngàn fà á. Because tó bá jẹ́ṣẹ́ tó lóun yàn fún ẹ ni, ó yẹ kó mọṣẹ́ yẹn lókùnkúndùn. By now, ó yẹ kó sì apprehend àwọn adigunjalè yẹn. Kókó ń ṣọ̀nù ẹ̀. Mo ti sọ fún ẹ látọjọ́ tó ti pẹ́ pé kó ṣe business. Ṣórí kò dẹ̀ sí business méjì tó lè ṣe ju kó ta jọ́ọ̀jì lọ. Because owó tó ń ṣe nílùú yín nìyẹn. Dẹ̀ máa wá wò ó, mi ò ní dá ẹ dá rárá o. Lẹ́yìn tí bá mú ẹ dé China tán, tí mo tún mú ẹ wọ Turkey, màá tún wá fún ẹ ní ara mi nìkan. Màá ṣe fencing job fún ẹ. Ọlọ́run, èmi ni màá máa bẹ́ẹ̀ ta. Màá fi gbogbo ọ̀nà tó lè gbà, gbogbo àyínìke àyínìpadà tó máa fi ta. Àtàjèrè jẹ ní o.
No, èmi mo fọ̀rọ̀ mi lọ yín náà, kò ń ṣẹjọ́ yín, má worry. Kò ń ṣẹjọ́ yín.
Kí ló máa ń ṣe ẹnu àdá? Bí mo ṣe ń kọ́ fún ẹ ló ń parẹ́, bí mo ṣe ń kọ́ fún ẹ ló ń parẹ́. Business orientation tí mò ń fún ẹ̀yin kan táwọn ẹlòmíì fowó rà mà ní. Short. Ọmọ yìí lágídí, agídí inú inú ni.
See, Officer Kolako, I understand Oga's plight. I know that truly the commissioner is pressurizing her, but then she needs to know that we are trying our best to. Ẹdìyẹ wa ń làágùn, ìyá rẹ̀ ni kò jẹ́ kó mọ̀. Even though our best is not enough.
Yes, our best is not enough, you know, because gbogbo effort wa ṣe ló kàn dàbẹ̀ ni pé we ain't doing anything.
Oh no.
Kò yọ, you know, I for one, mo kàn feel pé ó yẹ ká re-strategize. Yes, you know, we need to try other means of getting things done. Since tá a ti ń ṣe lè, tá a ti ń ṣe lè, and we keep getting the same result. Do you understand? Ó dẹ̀ mọ̀ pé ìbẹ̀rù kì í ṣoníṣẹ́. Àfẹni tó bá forí tì í dópin. At this point, nobody cares about our effort. All they want to see is result. Do you get? So for me, I can put heads together and see how we can devise other means to intensify the whole thing.
Sure.
Do you get?
Sure.
So.
So what? Well, I trust you to come up with something.
Ah, yes, I'll just go rack my brain and you two do yours.
Trust me, because if there's anything I want right now, it is results.
Result.
Bọ́gà ṣe máa ń sọ̀rọ̀ tó máa ń insult wa, Ọlọ́run mọ̀ pé ó máa ń dàbí ẹni pé ẹ bí pé mi ò wà capable, bí pé àmọ̀ kan tá à ń ṣe.
Honestly, ó kàn máa ń dùn mí pé iṣẹ́ ni because.
We need to get results o, by all means.
We need to.
And I trust you.
I trust you too.
Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, Operation tá ń lọ fún, ó máa bloody gan, ó dẹ̀ máa crazy gan, torí na bigger company. A dẹ̀ máa fẹ́ ní encounter pẹ̀lú àwọn ọlọ́pàá. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, èmi ò fọ́ fún yàlájà anybody, torí definition of ojú ẹ̀jẹ̀ ni mo wà. Eléyìí náà pè ní àwọn tó bá máa kú, ó máa kú. Èyí tó bá máa kú, ó máa kú. Ṣó ti yé yín? Èmi náà dẹ̀ fẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ dúró re, kẹ́ wà talat. Ọlọ́wọ́ ìjọ ó ti ṣe gbogbo topography yẹn, kẹ́kọ̀ọ́ tẹ̀lé bó ṣe yànnàná ẹ̀ sílẹ̀. Torí pé kí ni èyí tí ó bá tẹ̀lé nu yín, ó lè lọ jìn sí kòtò. Tó bá dẹ̀ ti jìn sí kòtò, ó wáyé olówó o, torí pé ojú mi ti sọ.
Hey guys, gẹ́gẹ́ bí màmú ṣe sọ, operation náà very bloody gan. Ṣùgbọ́n ẹ má fọ́. Operation require 100% concentration wa. Ṣé tá bá ti lè follow gbogbo lay down rules, kò sí nǹkan kan máa ní láti panic. Abẹ́rẹ́ tiwa, alọ́kọ́ náà kò tó di. So let's get to it. And guys, ṣẹ́rí tá bá ti wọnú bẹ́ẹ̀, at this point, àwọn security men méjì ló wà ní pọ́ǹtì yìí. Wọ́n dẹ̀ ní ọta ìbọn méjì méjì nínú ìbọn wọn. Pẹlẹbẹ àti Kakawa, this is where you guys come in. Ẹ make sure pé ẹ distract àwọn ọ̀dẹ̀ méjèèjì yìí kọ́ máa rojú ráyè ṣiṣẹ́ wọn until tí Màmú àti VK bá wọlé, ṣé operation lè ṣe kíni tó wà successful. Wọ́n tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin méjèèjì ẹ fáwọn ọ̀dẹ̀ lọ́tà àbọ̀ kọ̀ọ̀kan. Ẹ má waste ọ̀tá àbọ̀ mi o.
Ẹ pa!
Ẹ kẹ́yìn ẹ̀ wọ́n di ṣọ́rọ̀ mi yé yín. And once we are done, we are moving with the speed of light. Torí pé kíni àwọn ọlọ́pàá ò ní pẹ́ tún mọ́tò sí, so a gbọ́dọ̀ fi ṣe kíni move very fast.
Oh, wait, ọlọ́wọ́ dùn. Nǹkan tó ń jà láti sọ pé operation tá à ń lọ fún òun gangan ló ń pè ní fast and furious.
Mo rún mi ti yé ẹ náà.
Yes, and we have to face them because wọ́n máa tẹ̀lé wa.
Sure.
Tiger, kí ló ń sọ lẹ́nu yìí? Ó yẹ kí wọ́n kọ́ ti wà tàlát. Ṣáná mọ́tò sílẹ̀, kó gbẹ́sẹ̀ lé tọ́tù, kó dí handbrake ẹ mú. Tèmi àti VK bá ti ń jáde, ká kó sínú mọ́tò, kó speed off. Torí pé kí ni ẹ̀yìn omi lọ́hùn ní final exit wa. Kàkà wà tí pẹlẹbẹ, àwọn máa ti dúró dé wa síbẹ̀. Bá ṣe ń débẹ̀ lásán, movement gbé wa rọ.
Àmọ́ ọlọ́wọ́ dán, one on two dey worry me o. How we wan take do the CCTV cameras? Because a gbọ́dọ̀ ní loopholes kankan o. Ah, tá bá wọ hoodie, tá bá bojú, anyhow tá bá ṣe, we gats protect ourselves from these CCTV cameras now.
Oh, pẹlẹbẹ, ah, ọdẹ ṣe bẹ́ẹ̀ ni pé ó mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó dé nínú àwọn. Kò sí kan tó máa ṣẹlẹ̀, I don secure everywhere. Ẹ jẹ́ kí n sọ fún yín o, ìyẹ́ ló máa wò lẹ́yìn ẹ̀yẹ, wọ́n lẹ́yẹ mú, wọ́n á fọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá sáré wá báyìí yá wọn, wọn ní farare lọ.
Eléyìí ló ń pè ní pé blood in everybody eyes. Gbogbo àdèlà mọ̀ pé ìbò ló ń jẹ méjì lẹ́yìn kó mọ ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ gangan ló jẹ ẹ̀bọ náà. Me as I dey like this, owó yẹn gangan ló ń tán gbogbo èmi. Mo ti ń rí owó yẹn báyìí, so mi gbọ́ nǹkan kan. Àwọn kill, àwọn collect money. I no get time. Ẹni tó bá dẹ̀ máa kú, bí màmá ṣe sọ ló máa kú. Àwọn tó dẹ̀ máa kú ló máa kú. You understand? Oh, my own be say that money ó ń jẹ́ kórí mi máa tán. You understand? Kò lọ fà.
Sister mi, níbo ló dà?
Èmi àbáwọn ọmọ. Ah, ẹ gbà mí. Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ sẹ́mi àti ẹ? Ìgbà wo la bẹ̀rẹ̀ love tank kiss? Ooo, ṣé torí pé ọkọ̀ ti wà lélẹ̀ ní nìkan tó ṣiṣẹ́ tó ti fi pé mi náà mi ìníṣẹ́ nìyẹn o, àbí? Kásùkájí Enterprises ni mò ń ṣe.
Sister mi, mi ò sọ bẹ́ẹ̀, ẹ máa calm down. Gbogbo ìgbà yẹn kan wá. Nǹkan tí mo kàn ń try láti ṣe ni pé kí n watch out for my sister at least, to know where you're going.
Watch out for me. Torí mo jẹ́ ọmọ 3 months old. Anyways, mo ń jáde nsìn. Ó dẹ̀ likely kí n máa wà ní lálẹ́.
Ẹ tún ní wálé?
Yeah.
Ah, ó ti dà. Ẹ má pẹ́ o. Hey. She will never cease to amaze me.
Ti escape.
Ah, wọ́n lọ.
Down.
Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Madam abẹ́ gbẹ̀ mí. Kí ni mo fẹ́ sọ fún ọ̀gá bọ́lá fẹ́ gbà náà báyìí? Hey! Ace! Hey! Hey! Yìí wá.
Ó yá yá.
Kọ́mọkọ́mọ ẹ wá járe. Ah.
Ẹ̀yin ẹ pé.
Ẹ̀yin ni.
Èmi.
Ẹ jọ ẹ bá wa láwọn olè kan tí wọ́n sáré gba bíbá.
Ah, olè àárí o. Ṣọ́ṣà ṣe tatatatatatatata ní gbogbo àdúgbò dá. Ọ̀hádé kó báàgì báyìí, báàgì yẹn tó 20 báàgì ó inú rẹ̀ o.
Níbo ló gbà lábẹ́rẹ́? Níbo ló gbà?
Ìbọn gba èrè ọ̀hádé lọ tàdàdàdà bẹ́ẹ̀ ò ṣe ṣe tututututututu bí ìdírú ìbọn yẹn rí láyé lọ.
Dúró náà dúró, ṣé kò sí anybody tó wá record wọn rárá?
Àná ọmọ lójú ikú ẹ lójú bájínátù.
Ṣé kàrẹ́ lẹ́yìn ni?
Ah, from United States of Ìkàrẹ́ Àkókò.
Ọmọ ọdún kan náà ni wá pẹ̀lẹ́.
Ó bá mi.
Pẹ̀lẹ́.
Ẹ fara
Ah, damn!
Ọ̀gá, since tó ti jẹ́ pé bí iná gbà, wọ́n máa lọ burst out lájà ni, bá ní kẹ́ rédíò ibẹ̀ yẹn.
Má worry, àwọn boys wà bẹ́ẹ̀, wọ́n lè escape bẹ́ẹ̀, then the tail end náà àwọn boys wà bẹ́ẹ̀ náà. Ìyẹn kọ́ ni kókó. Kọ́ má lọ. Okay, let's move, let's move. I know what to do, let's move. Ẹja ẹja, let's go, let's go, let's go. They sub.
Hello? Officer Kolapo. Again? Do you know what? Send me the location. I'll join you right now. As in, just say, I'll come and join you guys right now. Thank you.
Sir. Yes, sir. Absolutely, sir. One week? Bẹ́ẹ̀ni, sir. We will deliver. I'm very sure, sir. Sir. All right. Wọ́n fi ń jẹ́ oyè àwòdì ẹ̀ lè gbádìí ẹ̀. Look at you. Tíṣẹ́ ọlọ́pàá bá ti sún yẹn ẹ̀dẹ̀ bọ́ṣọ sílẹ̀. Ẹ bọ́ṣọ ìjọba now. There are a bunch of police officers that are ready to do your job even better than you. Kí ló dé? Kí ló dé ya létí lápá tẹ̀ kí gbọ́ràn báyìí? Ṣé mo fẹ́ fi nǹkan sẹ́nu bá yín sọ̀rọ̀ láti ṣiṣẹ́ yín ni? Must I force you to do your jobs? Are you not paid? Ṣé wọn kì í sọ salary fún yín ni? Are you not being paid? Ẹ wo bí kọmíṣánná ti fún wa ní 5 days láti parí iṣẹ́ yìí. Mo lè fẹ́ kó yé yín wípé tí n bá ṣe ń kúrò níbi ilẹ̀ yín náà, mo máa kúrò ní ọ́fíìsì yín. You guys will lose your badges because I won't go down alone. But I want to also assure you that before I go down, I will take you out of your offices one by one. Ẹ wo, ìkòkò ò ní gba omi kó gba ẹ̀yìn kó tún wá gba ṣọṣọ out of my office.
Yes, yes, sir.
Sir, please, I want to have a suggestion. Mo fẹ́ suggest pé ká re-strategize on the mode of operation so that we can knock these guys down.
Oh, I see. Ó sọ̀rọ̀ bí òpònú. You're not even talking like a police officer. Mode of operation 13 ló látijọ́ yìí tẹ́ ẹ̀ rí nǹkan ṣe. Èwo lẹ tún fẹ́ rí yìí sí tẹ fẹ́ rí strategize ní ọmọ tí játijàti. Inú láì dẹ. Get out of my office!
Yes, sir.
Very strategize.
Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣí. No time. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣí sẹ́. No time. Ọmọ àṣẹ máa ń lọ pẹ́. No regrets. Kò lódìlé.
Ada. Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀? Ṣó ti àpọ̀rí ẹ̀ níbi iṣẹ́ ni? Wọ́n ti sọ̀rọ̀ sí ẹ. O, ó tún ti wà múdì. Adaeze, tíṣẹ́ ò bá gbé ni èèyàn máa ń gbélẹ̀ ní nàá. Mo ti sọ fún ẹ, dandan kọ́ ni iṣẹ́ yìí, dandan kọ́ ni iṣẹ́ ọlọ́pàá. Jẹ́ ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Kí ló happen? Mo gbóhùn tata pòpọ̀ ẹ bó ṣe ń wọlé bọ̀. Ó gbé mọ́tò wálé ni.
Ah, àǹtí mi, ṣe rí mọ́tò burúkú yẹn? Ah, ẹlẹ́dàá mi ló máa já fún. Nǹkan tẹ́, ah, mọ́tò yẹn, ah, ó ṣe nǹkan tó dùn mí lẹ́ni o. Mọ́tò tó yẹ pé mo wà débi tí kinní yẹn ti ṣẹlẹ̀, mo ó pè mí, òkè mo wà nílé, ó dẹ̀ pè mí. Mo dẹ̀ drive lọ síbẹ̀, mọ́tò yìí ṣiṣẹ́.
Ìbò
Mo débi sí nìyí, mo ráwọn olè yìí, kí dẹ̀ apprehend wọn báyìí, àwọn olè yẹn sá, mo lé kí dẹ̀ wọnú mọ́tò kí n gbé mọ́tò báyìí, mọ́tò bá dákú. Sister mi, mọ́tò yìí dákú dàbí kó rán sí mi ni.
Nísòro.
Ah, Ọlọ́run.
Omi pé o lọ dojú kọ robbery scene. Adaeze.
Ẹ ṣáà mọ̀ pé kan tí mò ń ṣe nìyẹn náà, ìwọ ni.
Ìkó tó ń ṣe ni kí ni? Mo máa ń sọ fún ẹ wọ́n ọmọ yìí. Mo máa ń sọ fún ẹ. O lókìgbẹ́, o láyẹta. Láì ṣe pé bàbá ẹ jẹ́ àbíjà àbí Fádèyí olóró. Olófèsì robbery. Adaeze, táwọn adigunjalè bá yìnbọn sí ẹ lọ́pọlọ, wọ́n spanner loss ni. Ó ti dín lẹ́yọ̀kan ọ̀nù family wa nìyẹn. I dey tell you, mo ń sọ fún ẹ. Juwọ́ ṣe ọlọ́pàá yìí sílẹ̀.
Ṣẹ̀rí gbogbo nǹkan tẹ̀yìn sọ ìkọ́ ló bá mi. Nǹkan tó ń fún mi ní problem gangan mímú ìwà yìí. 4 days ultimatum lọ fún mi. 4 days àǹtí mi, 4 days mo ní mo fẹ́, báwo mo ṣe fẹ́ ṣe é? Ok, wọ́n sọ fún mi pé tí n bá rí àwọn olè yẹn mú láàrin 4 days, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi. Kí ni mo fẹ́ máa ṣe? Kí ló kù tí fẹ́ máa ṣe?
Ọlọ́run ti gbàdúrà mi lórí ẹni yẹn. Gbogbo ìgbà náà ni mò ń gbàdúrà. Tí bá jí làárọ̀ màá ṣàdúrà fún ẹ, bá jí lọ́sàn-án màá ṣàdúrà. Ọmọ pàbúrò mi yẹn mi lẹ́nì kankan. Gbogbo ìgbà ni mò ń sọ iṣẹ́ tó ń ṣe nídìílé bàbá yín náà ló máa padà sí iṣẹ́ George. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́, wò ó, jẹ́ kí n sọ fún ẹ, mo ní contact ní China, àwọn tó máa bẹ́ẹ̀ kọjá wọlé. Òkè tó bá ní pé China ò tẹ́ ẹ lọ́rùn, ó yá máa gbé ẹ wọ Turkey, original ló máa gbé wọlé fún ẹ. Ẹ wọ́n lè fèsì business, wọ́n fi ṣọlọ́pàá yìí sílẹ̀, wọ́n fèsì business yìí squarely. Eré wà ń bẹ́ẹ̀. Ṣòrí.
Kò ń ṣẹjọ́ ẹ wo, ẹ fi mílẹ̀ ẹjọ́ tó yọ náà. Ṣebí mi tí mo fọ̀rọ̀ lọ yín ni mo jẹ́ kẹ́ máa rí gbogbo jákèjákè tó ẹ bá mi sọ. Kò ń ṣẹjọ́ iṣẹ́ ìtẹ́ pé inú ilé lẹ máa jókòó tẹ́ bá máa mọ tí ó ṣì tẹ́ mú kiri lẹ máa bá mi sọ kí wọ́n máa tàjọ jọ́ọ̀jì kọ̀ àkàrà.
Nǹkan tí mo rí lórí ìjókòó ó lè rí lórí ìdúró. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, mo ti ráyè. I don't see life, ẹ̀mí mo wá street. Fi iṣẹ́ ọlọ́pàá yìí sílẹ̀, wá ṣe business, Adaeze.
Ilé ayé asán, ìmúlẹ̀mọ́fọ́ ni. Nobody knows tomorrow. You no promise tomorrow. Do your best and let the rest, brother. Shey you know. I go do my part, you go do your part. We go go.
Commissioner ti fún wa ní 5 days láti parí iṣẹ́. But I want to also assure you that before I go down, I will take you out of the offices one by one. Ẹ wo ìkòkò ìgbà ọ̀rọ̀ kó gbà ẹ kó tún wá paṣọ.
Ọjọ́ mélòó la fẹ́ lò láyé táwọn ẹ̀wò eré o. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé táwọn ẹ̀wò eré. Oh, you promised tomorrow.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Jadesola. Happy birthday to you. Happy birthday, sister.
You. This is so surprising. Wow. So, ó ṣe rántí birthday mi.
Of course. Sister me. You know I love you too much not to remember your birthday now. You have today, as in, you have to enjoy all of today. It's for you. You can just come up your seat, you know.
Thank you. I'm not sitting yet.
Why?
Ṣòrí Ada, kò ń ṣe pé bóyá èmi náà like ẹ. You are the only sister that I have. But ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ tó gbọ́ sí mi lẹ́nu yìí, òun náà ló ń fa issue láàrin wa. I mean, wọ́n ní owó tí ó bá péyàn, èèyàn máa ń gbélé ní now. Iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe, a ní kò tẹ́ mi lọ́rùn. I want you to stop.
Sister mi, I actually wanted you to have the best of today, and it seems you're not seeing it from my own perspective. I think I would have to go. Ẹ mọ̀ pé mo need láti lọ síbi iṣẹ́. Just enjoy yourself, please.
Oh, really?
Yeah.
So, mi ò sọ dáadáa nìyẹn o.
Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́. Hey, hey, ah, ah, ah. Hey, hey, ah. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣí. No time. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣiṣẹ́. No time. Ọmọ àṣẹ máa lọ pẹ́. No regret. Olódìlé ẹni orí yọ. Ọmọ àṣẹ máa lọ pẹ́ sẹ́. No regret. Àlódìlé ẹni orí yọ. Torí abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣiṣẹ́. No time.
Ní wèrè tó ń bá mi perform, ìtumọ̀ gbogbo wà pálapàla yẹn. Ah ah, orí pé mi àtàwọn goons mi à ń celebrate birthday mi, o lè pè mí ká láàrin wọn bẹ́ẹ̀. Ṣó make sense sí ẹ?
Mi ò ní kẹ́ má ṣe kíní bẹ̀ tí gbogbo ilé ìtẹ́ ń ṣe yìí kò make sense now. Kí ni gbogbo nuisance táwọn eléyìí constitute mi?
Dá padà. Ah, àwọn tó fún mi ń joy, àwọn ló ń constitute nuisance. Má sọ bẹ́ẹ̀ mọ́ láyé láyé ẹ̀. Kí ló ṣe ẹ́ náà? O ti misbehave o.
Sister mi, nítorí mi àti ń jọmọ ìyá ni o. Ẹlòmíì ò lè bá mi try gbogbo rubbish yìí tàkì má ti gbé náà. Kí ni gbogbo eléyìí náà? Ẹ wo bó ṣe sọnù lédi kí ni fún yẹn, bó ṣe sọnù lédi Fẹlá shrine tí gbogbo eruku ń gbó ní gbogbo everywhere. Kí ló dé?
Ẹ́ẹ̀, káre. So o ti fẹ́ máa fọwọ́ lálẹ̀ fún mi nínú ilé nìyẹn àbí?
No, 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 mo lè léyìn kúrò ní bíbá yìí náà. Ó lè máa ṣe rubbish bíbá, mo lè léyìn jáde kẹ́ lọ ṣe rubbish yìí ta. Ẹ gbé lọ ta. Don't disgrace me. I don't like it. Kí ló dé? Ẹ wò yẹn bó ṣe fa tó sọ rẹ̀ di kí ló porúkọ ẹ̀ tó sọ rẹ̀ di Ṣàngó Olúkòso tó gbéná orí ọ̀tẹ̀.
Adaeze.
Nonsense. Ẹ wo ẹ kò sí ẹ̀ tí.
Adaeze, èmi o ti ń bẹ́, o ti ń yọ̀, ó dẹ̀ máa yọ̀ bọ́ bó ṣe wà yẹn, ó máa yọ̀ wọnú gọ́tà, ó yẹ wá tún yọ̀ wọnú kànga, ó yẹ máa jábọ́.
Yálàyà, yálàyà, ṣé gèlè wà ní? Kò tiẹ̀ lè ṣe gèlè fún àwa ẹ̀, kí ló kan bóòsì?
Ẹ má fura. Ó yà ìyá yín gan fẹ́ jó.
Nọ́mà!
Ọlọ́run tẹ̀.
Àti lè hàn.
Yeah, oh, okay. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́.
Ada, ló ṣe Ṣe tó ń di kàkà di kòkó? Why are you like this? O tiẹ̀ rí ẹ friendly face rárá. Ah, have you forgotten today is my birthday? Kó má tiẹ̀ lè bá mi ṣàjọyọ̀ sàlẹ̀ ń bẹ̀ yẹn. Ó dẹ̀ rí àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn tó ń celebrate mi. Ó dẹ̀ work out on us. Kí ló dé? Your life is too boring for my liking. Ah, o ò ní boyfriend, o ò ní girlfriend. Ṣógun láyé ni.
Sister mi, kí ni problem yín gangan náà pẹ̀lú life mi tí mo ń lọ? Kí ni problem yín? Ṣé bó tiẹ̀ ṣe wà yẹn sìn, nǹkan tó ń ṣe yín kọ́ ló ń ṣe mí, nǹkan tó ń ṣe epo kọ́ ló ń ṣọ̀rá. I'm not in the mood for this.
Pẹ̀lẹ́ o, àǹtí epo. Ṣé ògbọ́n kò tí mò ń sọ ń sìn yìí? Ṣó ti gbàgbé pé ní birthday mi ni? Oh, tó bá dẹ̀ yà ń sìn, wọ́n máa pariwo "Love me, oh, love me." Really? Is this your own definition of love? Ẹ jọ, kí wọ́n láǹfààní cake tó gbé wá fún mi láàárọ̀ yìí? Oh, so eye service lásán ló fi ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́?
Sister mi, ẹ jọ̀ọ́ náà, níbo lẹ ti rí àwọn riffraffs tẹ́ kó jọ sísàlẹ̀ yẹn? Because mo ń try láti wonder kí ni ìpàdé ọlọ́jà yín àtàsíwìn àwọn people yẹn.
Ada, má jẹ́ kúrò ẹ̀ jáde lẹ́nu ẹ̀ mọ́. Àwọn ọ̀rẹ́ tèmi ní asínwín, àwọn joy givers mi, àwọn tó wá bá mi celebrate, tó wá bá mi yọ̀, ló pè wèrè àtàsínwín. Don't do that again. Ah, kí ló jọ torí Ọlọ́run? Kí ni nǹkan náà gan pàápàá tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ̀ oníṣẹ́ tó ń kanlẹ̀kùn? Kí ló dé? Ṣé wọn nìkan ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ni? Wo, tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, lóòótọ́ la mọ̀ pé iṣẹ́ ogun ló gbà. Tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, fi aṣọ ogun sílẹ̀ ń bẹ̀ yẹn. Tó bá ti wọnú ilé, gbé aṣọ ayọ̀ wọ̀, aṣọ ẹ̀rín, aṣọ ẹ̀yẹ.
Sister mi, when you're done, shut my door.
Oh. Like seriously? Ṣé o mọ̀ pé ó ti kọ́kọ́ sọ fún mi tẹ́lẹ̀ náà pé kí n kúrò nílé ẹ̀? Ó tún sọ fún mi nísìnyí pé kí n jáde kúrò nínú yàrá ẹ̀. You are walking me out of your room. Kò sí problem. Ó ṣe gan. Ọlọ́run á fàbùkù mọ́ níwọ̀n. Ìgbà díẹ̀ náà ló kù. Ṣùgbọ́n ìgbà díẹ̀ ló kù.
Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣí. No time. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣiṣẹ́. No time. Ọmọ àṣẹ máa lọ pẹ́. No regret. Olódìlé ẹni orí yọ. Ọmọ àṣẹ máa lọ pẹ́ sẹ́. No regret. Àlódìlé ẹni orí yọ. Torí abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di oníbodè máa ṣiṣẹ́. No time. Ooh, yeah, oh, okay. Ooh, yeah, oh, okay. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di o. Abẹ́rẹ́ àlọ́.
Sister mi. Sister mi. Kí ni gbogbo rọ? Sister mi. Ẹ gbogbo ẹ wo, mo ti lọ síbi iṣẹ́ o. Kí tó dé, ẹ clean gbogbo nonsense kò nulẹ̀ mi o. Ẹ ti gbọ́ mi.
Why have I been thinking this way? Why is Jadesola coming into my picture? Ká tiẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni. The people I saw is more than the criminals we are looking for. And kò lè jẹ́ Jadesola kí n má ti mọ̀ láti ọjọ́. No. No, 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 no. Kò possible. It can't be. Mo kàn ń overthink ni.
Mo ní unfinished business kan láti sort out pẹ̀lú àwọn clients mi. In few hours, I should be back home.
Oh, okay. Ẹ má pẹ́. Kí ló ṣe yín?
Wọ́n náà pé mo gbàgbé fóònù mi sókè.
Cool. Alpha.
Ọ̀gá, ló ti yá.
Wọ́n ló ti yá.
Yeah.
Are you sure this information is accurate and legit?
100 díẹ̀ díẹ̀.
Let's move it. All right, thank you.
We're almost done with this.
Guy, we're in a big mess. The CCTV camera keeps coming up. Each time I shut it down, it just keeps coming up.
But ó ti disable it now.
Mo ti disable ẹ̀, but kíní yóò kú bọ̀bọ̀ kó kú. See, hello guys. You guys have to leave there ASAP right now. Leave immediately. Leave there, guys.
Officer Adaeze, báwo lẹni yìí ṣe jẹ́?
Yeah. She's my sister. My blood sister. Àṣé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ mi ló wà. My own blood sister. Ọmọ ìyá mi. Ah! Wow.
Wòs, máa advice ẹ kó sọ̀rọ̀, ká lè mọ̀ báyìí máa help ẹ.
Ọ̀gá jẹ́ máa lò mí lẹ́jọ́ ṣìjọ, ó lè ṣiṣẹ́ ibi iṣẹ́.
Sister mi, ojú ò tì yín o. Ẹ ní tìjú rárá bó ti wù kó kéré mọ́. So, gbogbo bí mo ṣe máa ń wálé tí mò ń rojọ́ pé olè ń jà níbi ó ń jà lọ́hùn. Àṣé ìwọ Jádesọ́lá, ìwọ nìgárá ọlọ́ṣà tó ń da gbogbo ìlú láàmú. Ó sọ̀rọ̀ ẹ̀ dání ní sí gbogbo ìlú. You are such a disappointment. Wow, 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 wow. Jádesọ́lá. Ó dẹ̀ ń rí gbogbo wàhálà mi all this while. Ẹ́ ah, èèyàn máa burú. Ah, èèyàn burú. Jádesọ́lá. Wow. Ah, ah. Àbí tí mi tọ́ mi jẹ ni? Ohùn Jádesọ́lá mò ń gbọ́ yìí náà. I can't be mistaken. Ẹ wo bó ṣe ń plan, bó ṣe ń plan. Wọ́n wá jẹ́ kí mi máa sáré, kí máa sáré àsápajúdé.
Ah, Adaeze, ọmọ ìyá mi, ọba má jẹ́jú mi tó iná, ọba má ṣe báyìí fún mi, ọmọ ìyá mi.
Lẹ́yìn ìgbà tí mo gbọ́ recording yẹn, mi ò fẹ́ accept pé ẹ̀gbọ́n tèmi ló ń ṣerú ìwà bẹ́ẹ̀. Kò possible. Jádesọ́lá tèmi tí mo mọ̀ kò ní terrorize gbogbo ìlú náà. Bẹ́ẹ̀ tó wá yà mí lẹ́nu pé níjọ́ tó ṣe birthday ẹ̀, tó kó àwọn ẹ̀mẹ̀wẹ̀ wá sílé tí gbogbo wọn sùn ya kàyàkà sínú ilé. Mo padà wálé náà. Mo dẹ̀ gbọ́ gbogbo conversation ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe fẹ́, bẹ́ẹ̀ ṣe ń strategize, bẹ́ẹ̀ ṣe fẹ́ dà lóru. Gbogbo ẹ̀ ni mo gbọ́ náà.
Ilé ayé asán, ìmúlẹ̀mófo ni. Nobody knows tomorrow. You no promise tomorrow. Do your best and let the rest, brother. Shey you know, I go do my part, you go do your part. We go go.
Who be that?
You know, ọmọdé agbọ́rọ̀ bá, àrọ́bá bàbá ìtàn.
Jẹ́ ká ṣe rere láyé so we can take a bite.
Ó sọ bẹ́ẹ̀ náà, èmi Jáde Sọ́lá ní master planner. Kẹ́mi jẹ́ iṣẹ́ kíṣẹ́ já, ó ti ní bá nìyẹn. Ọṣẹ yìí ni, Ọlọ́run, ọṣẹ yìí ni. Àbúrò mi, ó lè máa wọ mí náà báyìí. Ẹ ìwọ náà ló wá gbá mi nínú gbogbo kan tó wà lẹ́yìn ọmọ ìyá mi. Blood is thicker than water.
Kémi jọ. Ṣo rántí jọ́ tó ra mọ́tò tuntun dé tó gbé sílé tí mò ń sọ fún ẹ pé màá fi igi ẹlẹ́ka, màá fi taari ẹ wọnú ẹ̀wọ̀n? Ṣo rántí pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Màá jọ ẹ lójú. I will make sure that you face the wrath of the law. And that's the final. Take her back to
I go do my part, you go do your part. We go go. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. You know, ọmọdé agbọ́rọ̀ bá.
Jádesọ́lá. Jádesọ́lá, nítorí Ọlọ́run.
So good people, what time it is?
Sister mi. Kí ni gbogbo eléyìí tẹ gbé àjọgbá sìgá síwájú, tẹ mú gogoro, tẹ gbé tí tẹ fẹ́ bá yàrá yín jẹ́? Kí ni gbogbo eléyìí báyìí sí, sister mi?
Ah, Ada, ṣó yá wèrè ni? Ah, ìgbà wo ni gbogbo orí burúkú ìbẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ? Jọ torí Ọlọ́run, kí ló kan life mi pẹ̀lú tiẹ̀? Kí ni? Ah, ṣé mo jọ́mọdé ni? Oh, okay, wọ́n fẹ́ máa bá mi live life mi sìn yín àbí?
Sister mi, bá a ṣe máa máa bá yín sọ nìyí, tẹ máa máa ranjú, tẹ máa máa pariwo. Tí mò ń bá yín sọ, tí mò ń bá yín sọ, mi ò máa ní bá yín dá sí tó bá di nǹkan mímọ́ yín lọ́wọ́.
People, I'll be right back.
Ọ̀, mo ti gbọ́, tí yín làwọn máa bá yín sọ, tí wọ́n máa ranjú tẹ̀ ní jẹ́ kéèyàn sọ̀rọ̀. Tí mò ń bá yín sọ o.
Ah, nice one. Ọ̀rẹ́ ti yé mi. Okay, torí pé o ti gbaṣẹ́ ọlọ́pàá sí, a lè gbọ́rọ̀ mọ́nú lé. O ti fíhùn pé gbogbo èèyàn ní sàwáwù ẹ̀ àbí o lè ta sí mi ẹni àbọ̀ ṣe wọ̀n ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ojú ẹ̀ máa bo.
Ṣẹ́rí, tí yín là ń bá yín sọ, tó bá wùn yín kẹ́ gbọ́, tó bá wùn yín kẹ́ máa ṣẹ́rí, tó bá ti di pé ó ti bọ́ síbi tí ò dáa fún yín, ẹ wá rò pé màá fún yín kidney. Mi ò ní kidney tí mo fẹ́ donate for anybody o. Ẹ ti gbọ́, mi ò ní kidney tí fẹ́ fẹ́ anybody. Ẹ máa ṣe.
Èmi ni kidney mi fẹ́. Ó yá, kidney bàbá ẹ̀ máa bàjẹ́. Ó yá, gbogbo kidney ẹbí bàbá ẹ̀ máa bàjẹ́. Ẹbí ọkọ̀ àfọ̀ lọ́wọ́ èrè, gbogbo kidney wọn máa bàjẹ́. Ó yẹ kọ́kẹ́ bó ṣe wà ẹ́, Ọlọ́run sẹ́, Ọlọ́run kí. Ah!
Kó wọn. Mo ló tún ti rí lè báyìí.
Sister mi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní, what's going on?
Ada, ṣé tọpọlọ ẹ bá lọ, ṣé fún ẹ náà tún jìn ni? Ó ṣe bàjẹ́, ó ṣe gọ̀ tó fẹ́ ní wọn rá báyìí. Ṣé ò ní respect mọ́ ni? O kò wọnú ilé, o ò kí mi, kò sí ẹ káàsán, kò sí ẹ kúlé, kò sí nǹkan kan, o dẹ̀ address mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, sister mi, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, kí la rí gbọ́?
Ẹ jọ̀ọ́, àwọn wo ló wá kí yín tí wọ́n tún gbàgbé mọ́tò síta tán rántí gbé lọlé?
Oh, ṣé machine kékeré tó wà bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ló ń pè ní small small things, àwọn nǹkan kéékèèké, nǹkan tó náà ṣẹ̀ṣẹ̀ jogún fún mi nìyẹn.
Sister mi, mọ́tò tó wà níta yẹn lẹ́ ń pè ní small thing, lẹ́ ń pè ní small machine. Ẹ sister mi.
Actually, mo understand plight ẹ. Ó yẹ kó jọ ẹ lójú because tàbá wo lọ wò bọ̀, èlò náà lọ sọ fún ẹ àsálárì níbi iṣẹ́ ọlọ́pàá tó ti ń ṣiṣẹ́ ẹ. Bó jẹ́ kí n sọ ọkọ fún ẹ, hard work pays o. Yeah, iṣẹ́ ọwọ́ tèmi, òógùn mi tí mo ṣe, òun ni mo fi ra nǹkan tó wà ń ta.
Sister mi, what are you even saying? What are you saying? You and I know that you don't have any job in particular for you to get that kind of a.
Dápadà! Kó gbọ́ lẹ́nu ẹ̀, má sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ sí mi. Okay. O ti lọ síbì kan sọ fún pé mi ò ní future àbí? Ṣé kí wá burst bubble ẹ̀?
O ò tí ì rí nǹkan kan, Ọlọ́run ọba sẹ́ máa ṣó fíìmù fún ẹ. Season ni o, ò ní wò tán torí mo ṣẹ̀ṣẹ̀ ń kéré bọ̀ ni.
Sister mi, ṣe fẹ́ gbọ́? Tẹ bá lọ rò pé ẹ ní àbúrò kan tó ń ṣe ọlọ́pàá, tẹ máa lọ hùwà ọ̀daràn kan, wọ́n máa mú yín, tẹ máa rò pé àbúrò yín kan máa dúró fún yín, màá bójú yín jẹ́. Ṣe fẹ́ gbọ́? Màá make sure pé wọ́n fi igi ẹlẹ́ka báyìí, wọ́n fi rán yín lọ sóko ẹ̀wọ̀n. Ṣebí ọmọ máa bá yín sọ, ẹ máa rún pa, ẹ máa ga pa, ẹ máa ga ọrùn. Ẹ má worry, èmi fúnra mi màá see to the fact pé ẹ lọ ṣẹ̀wọ̀n yẹn. Tẹ́lẹ̀ ìwà burúkú kan wọ yín.
Adaeze.
Wọ́n máa sọ, ẹ máa pariwo, ẹ máa fẹjú.
Èmi igi ẹlẹ́ta? Ó yẹ wọ́n máa fi igi ẹlẹ́ta sí pọ̀ ní bàbá pọ̀ ẹlẹ́kùn yà bàbá lẹ́kùn bàbá ẹ̀ nílùú Ìbò. Ada, ó yẹ kò ní dáa fún ẹ.
Gbogbo kíní ló ṣẹlẹ̀. I was the one that lose guard. It actually happened before my very eyes. I didn't even pay attention to them. Ah, no, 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 no. Adaeze, o smart ju gbogbo eléyìí lọ now. You pay attention to details. How come you lose this one? Ah, mo gọ̀. Mi dẹ̀ gọ̀ o. Mi gọ̀ o. Mo kàn wò pé ọmọ ìyá mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Because why would she have thought? I mean, I can't even imagine her doing that. How? How? Mo gọra mi. I'm gọra mi. God, what do I do? Kí ni mo fẹ́ ṣe báyìí? Kò sí wàhálà. I know what to do.
Ìwádìí jẹ́ kó yé wa pé ẹ ní ẹni tẹ́ ẹ máa ń jábọ̀ ṣẹ́ fún tẹ́ bá ṣiṣẹ́ yín tán. Ṣé lóòótọ́ ni àbí irọ́?
Ṣiṣẹ́ níbi iṣẹ́ náà, ẹ má rò mí lẹ́jọ́ rárá.
Sorry, bá gbà ẹ́ nímọ̀ràn kó jẹ́wọ́ fún wa, kó jẹ́ ká mọ gbogbo nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí, because tó o bá ti jẹ́wọ́ fún wa, bóyá ló mọ̀ pé o máa pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. And eléyìí tẹ́jọ́ ń ṣiṣẹ́, kí lórúkọ ẹ̀, ọlọ́wọ́ idán or something, ìyẹn ti jẹ́wọ́ fún wa, ó ti sọ̀rọ̀ fún wa gan. Bóyá ló mọ̀ pé èrò mi tó ń jó lórí omi, ó nílò ẹ̀ wà nísàlẹ̀ odò.
Ọlọ́wọ́ ọdán ṣe kí ni? Àbáyé ọlọ́wọ́ ọdán fẹ́ bàjẹ́ ní ṣá. Ayé ọlọ́wọ́ ọdán fẹ́ ṣá málámálá ní ṣá. Ṣọ̀pọ̀lọ́ fẹ́ pa ọlọ́wọ́ ọdán ní ṣá. Aṣọ́wó.
Ṣó tẹ̀rí tó ń sọ pọ́ ṣe yí ẹ ó jábọ́ fún wa or whatever, that means there's something you are not telling us, and àwọn ọ̀rọ̀ sì wà tó yẹ kó sọ fún wa.
Sórí ibi tó bá yẹ adé sí. According to our investigation, Jádesọ́lá jẹ́ ká mọ̀ wípé ẹni ọ̀gá tó ń rán yín iṣẹ́. Ó ní ìwọ ló máa ń meet pẹ̀lú ọ̀gá yẹn. In fact, ó jẹ́ ká mọ̀ pé ìwọ gan-an ló máa ń pa àwọn èèyàn tó bá ti lọ rob. So á better kó tètè ya jẹ́wọ́ nǹkan tó bá mọ̀ nsìn ká lè mọ bá ṣe máa help ẹ.
Báyọ̀, àbólórí burúkú ni Jádesọ́lá. Àbáyé Jádesọ́lá fẹ́ bàjẹ́.
Má ṣe pé mi bá jáde, my friend, ṣé ó pààyàn ni? Ó ní reason tó fi ń pè ẹ́ lọ́lọ́wọ́ idán nìyẹn.
Ó máa ṣe. Ṣe rí, lóòótọ́, èmi máa ń meet up pẹ̀lú ẹni tó máa ń gbéṣẹ́ fún wa. But order mama ni mo máa ń tẹ̀lé. I don't just make decisions.
Really?
Yes.
Good. A máa ní láti mọ ẹni tó sọ yẹn ká lè jọ ọ̀rọ̀ yín méjì lọ́wọ́.
I'm sure pé wàá lè ṣe yẹn fún wa.
Bí mo ṣe gbọ́ message ẹ̀ náà ni mo ń bọ̀. Abuja ni mo wà for about a week now. Mo lọ fún some personal things. And I've not heard from my guys for about a week. Mi ò mọ̀ why. I've been messaging them, kò sí tó ráyè mọ́ ọ̀kẹ́. Bóyá field work tó ń ṣe ló pọ̀. They haven't reported anything back to me yet. Ìyẹn ni ò jẹ́ kí n fura. But not to worry. I'll arrange for her to be released. Kò jẹ́ kó mọ̀ pé kò gbọ́dọ̀ sọ anything until I come to her aid. She shouldn't say a word to anybody. Hmm? So, kí ló dé o sọ̀rọ̀ ni?
Kò ní lè sọ̀rọ̀ because you are under arrest.
Shit!
Yes,
Your game is over.
DSP Sharon Williams, your hands behind your head. Now! Now! You're under arrest.
Don't play smart.
You have the right to an attorney, but I would advise that you stay calm and quiet, because whatever you say or do would be used against you in the court of law.
Guys, we can settle this amicably. I mean, come on now. À ń ṣàjòjì síra wa náà.
Coffer.
And don't play smart. Were you wearing handcuff with swag? You swag in prison.
Move it. Hey, move!
Oh, Darren, you want it? Rí náà, ṣé nǹkan tó fẹ́ lélẹ̀? Àbí nǹkan tó fẹ́ kọ́ lélẹ̀?
Ojú gbà mí tì fún yín o. Ẹ̀yin odidi ọ̀gá ọlọ́pàá tó yẹ kẹ́ jáwò kọ́ ṣe rere fún àwa yìí. Ẹ wá di àríkọ́gbọ́n. Ó mà ṣe o.
Soon, we can talk about this. And I can help your career skyrocket in this police force.
Help. Lẹ́yìn tẹ́ fẹ́ ṣekú pa mí. Àbẹ́rẹ́ wípé mi ò mọ̀ pé fẹ́ pè mí àti Kọ́lá pọ̀. Ṣé èèyàn mọ̀ pé àṣepamọ́ ló wà? Kò sáṣegbé.
Wọ́n ní sir. Easy.
Mo ní o má bẹ̀rù, má fòyà, nǹkan kan ò lè ṣe yín. Kí ló tó jẹ́ kókó ẹ̀ balẹ̀ báyìí? Okay. Okay, kò sí wàhálà.
Bí nǹkan tó gbọ́ lè má lè tó bó ṣe rò yẹn, àbọ̀ rò bẹ́ẹ̀.
But èmi náà rò bẹ́ẹ̀. Nǹkan tó kàn bá fún mi ni wípé báwo ni ọ̀rọ̀ ìbọn àti agbanipa ṣe dé inú conversation? You know.
Curious about, because kí ló fẹ́ fìbọn àti agbanipa ṣe, kí ló fẹ́ máa ṣe náà rọ̀ wọ́n?
Exactly.
Okay.
Exactly.
Àwa náà máa outsmart wọn. What I think we should do now is láti sìn lọ, gbogbo nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ yẹn, we won't let her know anything about it. Àtàwọn other officers tó kù, we'll make sure that we put them in the dark. Ká máa mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. At least whatever it is she's doing, we should be able to outsmart her with that. Àbọ̀rọ̀ bẹ́ẹ̀. Yeah, that's what I think.
Okay.
Yeah.
It's okay. What
Yeah, no, there's no problem.
You know what to do. I want a very clean job. No traces left behind. Hmm?
Copy that.
Wàá me very soon.
All right.
All right.
Brother. Ah, bro, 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 longest time.
Kí ló ṣẹlẹ̀? Ṣé àdúgbò èrè?
No, mo wá rí ọ̀rẹ́ mi ládùúgbò yìí.
Ah, ok, wọ àti mo lè gbàgbé mi ò tiẹ̀ mo ṣe bàbá tó ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n, èyí lẹ́kùn pé mi.
Mi ò ní gbàgbé ẹ̀. Ẹ̀wọ́n tí mo kó ẹ̀jẹ̀ máa gbàgbé ẹ̀. Ó bọ́ ṣẹlẹ̀ ẹ bá ń fi nọ́mbà ẹ̀ sígbà. Case tó bá jẹ́ nǹkan tí mo fẹ́ fi kó gẹ̀ mo máa gbé wọn pé wọ́n á street tí mo bá gbé máa pa wọn.
Ẹ gbàgbé ẹ̀. Mo ṣe dán mo tí kò ní gèdè.
O ò gbúdọ̀ mọ̀. Guy, you be sharp guy.
Ẹ̀gbọ́n, ṣé ẹ̀ tẹ́ ẹ̀ bá dé stage tí ò bá yẹ pé kí ni yìí.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀ ẹ sáà ìbò ló lọ.
Ó kò ní kọ̀ọ̀bẹ rẹ̀ ń bẹ̀ nù.
Fẹ́ràn rẹ̀ bẹ̀ ẹ àwọn ọmọdé
Ọ̀dọ́ mi lọ. I no do again jàre ọ̀gá.
Ọlábẹ̀rẹ̀ jẹ́ sí mi ni o, because tí guy yìí bá mọ̀, ó lè pa mí. In fact, ó máa pa mí ni. Iṣẹ́ kan lájọ ń ṣe tẹ́lẹ̀. Bọ́bọ́ yóò dẹ̀ miss target ẹ̀ rí. Bí mo ṣe rí picture yín, mo ẹgbọ́n mi lélẹ́yìí náà, kì í fọmọ ẹ̀bọ rẹ̀. Àti wípé picture yìí ò lè slow bọ́bọ́ yìí tí ò bá ṣe pé ó ní mission láì sọ yín dẹ́ni àná.
For the last time, who sent you? Hmm?
Yeah, easy. Alpha.
Okay. Bọ̀bọ̀ yìí hardened criminal ni o, kò ready láti sọ anything.
I think we need to send him to where he belongs. Come.
Hey, wojú mi dáadáa. Mi ò ní fẹ́ kó o dára ẹ láàmú púpọ̀ jù so that ká lè ràn ẹ́ lọ́wọ́. Because ẹni tó rán yín níṣẹ́ burúkú tẹ́ wá jẹ́ yẹn kò lè gba ẹ lẹ́ẹ̀bí báyìí. Yes, because as a matter of fact, ó ti sá lọ.
Yes.
So èmi á kàn gbà ẹ́ nímọ̀ràn kó o jẹ́wọ́ fún wa.
Ta ló rán ẹ kó wá pa wá?
Ẹni èèyàn tó rán níṣẹ́ ti sá lọ. Wà láìtàláì pọ̀ tó sá lọ.
Ah, Madam Sharon Williams máa rán mi iṣẹ́ dé tòrótòró wá wá sá lọ. Àṣọ possible ṣá.
Ṣẹ́rí, ẹ̀ èèyàn tó rán níṣẹ́ ni. Jẹ́ kí ẹ mọ èèyàn tó rán níṣẹ́ ni. Ẹni máa sọ ọ́ lọ́dọ̀. She's powerful, well influenced. So when the time is right, she will get me out of here.
Excuse me. You mentioned a name the other time.
Orúkọ tẹ́ gbọ́ náà.
Madam Sharon Williams, you said?
Oh. Ṣé tí wàá rí báyìí sí pé ẹ̀wọ̀n yín gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ló máa gùn bí tọ̀bọ̀.
Jẹ́ ká gbà pé gbá ẹ̀wọ̀n ni. We can talk about it again. Let's negotiate.
Ọ̀gá, ó yẹ kẹ́ mọ̀ wípé pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe yìí, àfi kẹ́ fẹ̀wọ̀n jura.
Má ṣe báyìí náà. Mo ní family. Jẹ́ ká kàn lọ àwọn guys yìí fi ṣe scapegoat. Àwa lè negotiate láàrin ara wa náà.
Ọ̀gá, bóyá lẹ mọ̀ wípé Charlie Sọlá tó jẹ́ olórí àwọn gangs yẹn, ọmọ ìyá mi ni. Mo dẹ̀ máa make sure pé mo sìn dé bèbè ẹ̀wọ̀n. So táwọn lẹ́yìn tí mi ò ní make sure pé face the wrath of the law.
Ẹ̀gbọ́n mi Jádesọ́lá.
Absolutely. Ọmọ ìyá lèmi àti Jádesọ́lá. Bàbá wa ló yàtọ̀. Ṣètìwá rẹ̀ ń sìn pé kò sí ẹni tó lè bá mi sọ. Kẹ má face ẹ̀wọ̀n pẹ̀lú nǹkan tẹ dánwò yìí. Officer, take her to the cell.
Yes, ma'am. Morning, sir.
Yeah, easy. Officer Adaeze ńkọ́?
Right there.
Ah, okay. Officer Adaeze.
Ah, Officer Kalapo. Well done, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ dẹ̀ kú iṣẹ́ náà.
How are you?
And you see, I'm very sorry for you going through this huge emotion. Lákọ̀ọ́kọ́, ẹ̀gbọ́n ẹ̀, and secondly, ọ̀gá wa. So it's not an easy task.
Okay.
So sorry.
Well, ọ̀rọ̀ tí rí bó ṣe fẹ́ rí. Iṣu ẹni dẹ̀ ló tọ́wọ́ ẹni lè kó náà. You know? Tí Jádesọ́lá ò bá wùwà burúkú pé gbogbo lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ti rókò lóko kún kó tó gbẹ̀kan sí. There's nothing we can do. She has to face the wrath of the law. You know, if she can do the crime, she should be ready to do the time. You know? It's as simple as that.
Ah, sorry, irú ọlọ́pàá bíi tiẹ̀ yìí kò wọ́pọ̀ ní ìdí iṣẹ́ wa yìí. Yes, tó bá jẹ́ lómi sí, since tí ẹ̀gbọ́n yìí ti wà involved, bó ṣe máa máa protect ẹ ló máa máa wá. But on your case now is on the contrary. And I must tell you, I'm happy to be on your team. I'm really happy.
See, it is not a very easy thing to do, trust me. Ah, kò easy o, but then I have to just do the right thing. I stand for justice and justice must prevail. It's as simple as that. There's no going back. Ìgbà tí ò bá tí iná mọ́mọ́ yẹn yàn, ará àtà ò ní ríyàn kò sáà, I don't think so. Oh, so I have to do my job. So, you see, I'm really worked out. I need to go home.
Okay.
You know, a lot of things are going through my mind that I have to just go rest.
I need that.
Okay.
I'll see you some other time, okay?
No problem. No problem.
Just take care of yourself. Thank you. Thank you, Officer Thank you.
Ẹ pẹ̀lẹ́. Yeah. All right.
Officer Dyson yìí, ó yà mí lẹ́nu gan. Irú àwọn ọlọ́pàá tó yẹ ká máa recruit sínú iṣẹ́ wa yìí. Tó bá jẹ́ lómi, since tẹ́gbọ́n ti wà involved, bó ṣe máa máa dọ́gbọ́n àrékérekè tí case yẹn máa fi dàrú tó máa fi protect ẹ̀. Ah! Ah, no, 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 no. Officer Dyson, I commend you. Ah, ah. Obìnrin bí ọkùnrin ni ẹ́. Ah! If she can do the crime, then she should also do the time. Wow. Wow.